وصلى الله على عين الرحمة الربانية محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه صلاة تعرفنا بأيام. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Mo kí Ọlọ́run lára gbogbo wa, a kú ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta. Ọ̀tọ̀ ní nǹkan tí ó wà nínú mind mi ní ìrọ̀lẹ́ òní tí mo ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó jẹ́ pé for the first time nínú ìgbà tí mo ń ṣe fídíò tí màá ní mo lọ rí kọ agenda kalẹ̀ pé nǹkan báyìí báyìí báyìí, nǹkan báyìí báyìí báyìí, òun nìyí ló wà ní ọwọ́ mi yìí. Mo tẹ, ó wá ṣe ní láàánú pé kò ní já sí sísọ̀rọ̀ bá lórí rẹ̀, but pẹ̀lú ògo Ọlọ́run, tọ́lọ́run bá fún wa láàyè lórí rẹ̀, á máa sọ. Mo fẹ́ sọ̀rọ̀ lórí Àkàmàrà tó sọ̀rọ̀ lórí àwọn tó ń rán èèyàn lọ sí Mẹ́kà tí wọ́n ń gba aṣọ harami. Wọ́n stage act ẹ̀ ni, wọ́n stage act ẹ̀ ni, wọ́n kàn mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ láti pẹ̀tù sí wa nínú ni, àbí bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ti ṣe rí tó fi wá parí síbi tó parí sí. Pẹ̀lú ògo Ọlọ́run, a ó máa gbọ́. And mo dẹ̀ ń ṣe wá ládéhùn wípé lẹ́yìn fídíò yìí, it's going to be the next thing to do. Èyí tí mo fẹ́ sọ̀rọ̀ bá ní, mo sì fi àkọlé rẹ̀ ṣe n tá ń pè ní ẹ̀kọ́ ìrírí ayé. Alákọ̀ọ́kọ́ jùlọ ni pé mo bá Yahya Gambari, mo bá yọ̀ pé ó kú oríire. Nínú àwọn tí mo kọ́ ẹ̀kọ́ lára wọn tó pọ̀ jù gidi gan, tí mo rẹ́kọ̀ọ́ kọ́ lára wọn, most especially níbi orin wọn tó jẹ́ pé ó máa make sense sí mi dáadáa, nínú wọn ni reggae legend Bob Marley ló wà. Ọ̀kan nínú orin rẹ̀ tí mo like gidi gan, tí ó jẹ́ pé ó liberate mi gan, nínú àwọn nǹkan mi tí mo mọ̀ sí ni pé ó ní "Emancipate yourself from mental slavery." Láti pé kéèyàn jára rẹ̀ kúrò nínú nǹkan tó jẹ́ pé ó dààmú ọpọlọ tí wọ́n ń pè ní mental slavery, tó jẹ́ pé kò ní ya wèrè, but ìwà tí ó máa wù kì í ṣe ìwà tó jọ mọ́ ti tàwọn ẹ̀dá, torí pé báwọn bá ti ń lọ sọ́tùn yóò máa lọ sósì, despite the fact pé òun gan náà mọ̀ pé òun ń lọ sósì, but torí wípé ó wà nínú àhámọ́ ọ̀rọ̀ ni, yóò takú sórí pé òsì kọ́ lòun lọ, ọ̀tún lòun lọ. So not until you emancipate yourself from that mental slavery, tó bá kóra rẹ níjàánu, tó bá kóra rẹ kúrò nínú àhámọ́ ẹ̀dá tó jẹ́ pé ó lè gbé ọ kalẹ̀ pé báyìí ni ó ṣe, báyìí pé kọ́ ni kò ṣe. Ìrìnàjò Yahya Gambari, bí mo ti ṣe wò látẹ̀yìnwá tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí Yahya Gambari fi jáde síta tí ó kọlu àwọn èèyàn, èyí tó ń dáyà já mi jù fún Yahya Gambari jùlọ ní gbogbo time yẹn ni pé ọmọ bíbí ìlú Ìlọrin ni, kì í tún wá ṣe pé bóyá àtọ̀húnrìnwá, kì í sọmọ tí kò ní èèyàn, kì í ṣe ẹni tí kò lóókọ, ọmọ tó nílé tó níran. Ibi tó wá gbé ti lè rí bára rẹ̀ débi pé tó fi wá jẹ́ pé àwọn tó jẹ́ bí òbí fún un lókù tó fi ń tayín, tí ó jẹ́ pé gbogbo time yẹn gan sì ní òun gangan fúnra ara rẹ̀, kì í ṣe pé bóyá n tí ń ṣe ó fi ń pa owó sápò ara rẹ̀ ni, yóò ṣẹ̀ṣẹ̀ máa tẹ́wọ́ gbà ní lọ́wọ́ wọn pé ẹ fún mi. Torí tí ìbá pé èèyàn bá béèrè lọ́dọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọn ò lè fún, wọn ò lè lọ sóde kí wọ́n dé kán pé nǹkan táwọn bọ̀ rí bọ̀ ni. Tí wọ́n bá lè fún ẹ ní nǹkan 100, wọ́n ti risk ẹ̀mí rẹ sórí nǹkan tó jẹ́ nǹkan bí nǹkan 1,000 lórí rẹ̀. Mo wá bá yọ̀ wípé àti èébú àti èpè àti gbogbo rẹ̀ tó ń gbà ní time yẹn, Ọlọ́run ní kó jára rẹ̀ níwọ̀nba ní time yẹn. Ìgbà tí ó tún ṣe tán, ó tún padà tó kóra rẹ̀ sínú ságo wọn. In tó lóun ò ṣe mọ́, ó tún wá ẹ̀ṣẹ̀ tó wá ń ṣe tó tún wá worst jù bẹ́ẹ̀ lọ. Kìíní ẹ̀ lọ rí escalate, ó bẹ̀rẹ̀ sí máa lọ bọ́yá nínú kámúní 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 kámúní. Ó ti bẹ̀rẹ̀ sí máa kọ́ ọgbọ́n lórí pé how important ni freedom, how precious ni freedom bó ti ṣe rí. I know of some guys nínú àwọn tí Ọlọ́run ní kí n kọ́lọ́run gba ọwọ́ mi pẹ̀lú àwọn míì nínú wa gan tó yẹ pé wọn kì í ṣe mùsùlùmí. Ọlọ́run gbọ́ wa tó fi ṣèrànlọ́wọ́ fún wọn tí wọ́n fi kúrò nínú àhámọ́. Kì í ṣe pé mo ní wọ́n ń fún mi lówó, ṣùgbọ́n at any time tọ́lọ́run bá ṣe, tó bá rí kan nínú wọn tó bá lóun pè mí wọlé, tó bá rí bí pè mí, tá a bá sọ̀rọ̀, the way tí fi máa bá mi sọ̀rọ̀ lórí fóònù, bí ìgbà tó yẹ pé yóò gbéra ẹ̀ jáde nínú fóònù báyìí kó wà wájú mi láti máa fi ẹ̀mí ìmoore hàn pé ayọ̀ ń kúrò nínú àhámọ́, because he who feels it really really knows it. That what it takes about life. Ẹ̀kọ́ ni ò tó fún Yahya Gambari ni kí ó ní ò tó fún time ẹni, we don't know. But nígbà tó di pé kò ṣe mọ́, kò ṣe mọ́ wá wáyé, àwọn á rí i pé gbogbo orú nǹkan tán fi torí rẹ̀ tán fi pin Yahya Gambari kalẹ̀, it's a completely peanut, owó tí ò já mọ́ nǹkan kan náà fi lọ rí pin ẹ̀ mọ́lẹ̀. Ìgbà tó nǹkan ò ní sense of belonging fún tara rẹ̀, ó bẹ́ síta, ó bú títí tí ó bú ibi tó ti kéwú, ó bú ìlú tán ti bí, ó bú àwọn àgbààgbà ìlú, kò wá rí nǹkan míì fi tayín mọ́ ju àwọn yẹn lọ, torí pé wọ́n ń gun lápá. At the end of the day, it has become use and dump. Mo ń wo program yẹn lọ́wọ́, mi ò fi gbogbo ara, mo fi gbogbo ara wò ó, but mi ò wò tán tí mo fi dá dúró, torí most times gbogbo nǹkan ló ní programs lọ́dọ̀ ti tèmi. Máa pé eléyìí láàrin bàbá yìí sí bàbá yìí ni màá ṣe nǹkan báyìí, láàrin bàbá yìí sí bàbá yìí, Ọlọ́run bá ló ní dédé lọ́dọ̀. But I just have to program myself pé mo ní jẹ́ kí kankan kọ́ wọnú ara wọn, pé máa fi lọ rí ṣe nǹkan tó affect time tó yẹ kí n kírun, àìpé bákan sí méjì, àbí time náà bá ní láti pé kí n máa keep phone mi, tí wọ́n máa keep phone mi lórí askar ṣíṣe. So kí ni mo fẹ́ fà jáde níbí ni nípa ọ̀rọ̀ Yahya Gambari ni pé kí ni ìjẹ́ ẹ̀kọ́ mo feel fún nígbà tí ń sọ ọ̀rọ̀ tó ń sọ, and at the same time mo feel fún Akadip Malam Adépọ̀jù, mo feel fún wọn rí tí èèyàn bá ní orí àtìmọ́, kò sírù nǹkan tí kò kí ń ṣẹlẹ̀. But àwọn gangan fúnra ara wọn ò mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ẹnu ti fi dáràn, láti fi orúkọ wọn fi dáràn, láti máa fi misbehave. Ah, mo mọ̀ pé tí mo bá dáràn, mo lẹ́ni báyìí yóò lè bá alágbáyá sọ̀rọ̀ láti orí link eléyìí, yóò lè lé link yẹn dọ́dọ̀ Adépọ̀jù. Torí náà ẹ jẹ́ kí n bully anybody, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo bá fẹ́ sọ. Táwọn gangan ọmọ pọ̀pọ̀lọpọ̀ ti kúrú wà báyẹn kalẹ̀, àbí tí wọ́n jókòó ti rú wà báyẹn, tó yẹ pé wọ́n rí wọn nírú godfather litigation. Táwọn bá ṣe ìwọ̀n táwọn bá fẹ́ ṣe, àwọn lèèyàn tí ó gbà wọ́n lẹ̀. Òun padà yára rẹ̀ ní brain ni. Tí ó bá jẹ́ pé àìkàwé, bó ló ṣe lèyàn ṣe competition nǹkan tí ó kàn ẹ́, àbí nǹkan tí ó ṣẹlẹ̀ tí wàá sọ pé ó ṣẹlẹ̀, tí wàá dẹ̀ tó approve ẹ̀, because consent ẹ gbọ́dọ̀ wà mí pé bí wọ́n tiẹ̀ ká sí létí, but because of that peanut, bó o ló ṣe máa forí rẹ̀ fagbọn. That reminds me lórí tí ń ṣẹlẹ̀ nílùú ti tèmi tí ń ṣe ìlú Ògbómọ̀ṣọ́.
Nígbà tí Yahya Gambari tó lọ rí gbẹ́nu sí, tó lọ ganu sí, tó lọ rí bú mi, ọ̀rọ̀ tí ó kẹ́ lọ́wọ́, tí ó kẹ́ lẹ́sẹ̀, tó mọ̀ túmọ̀ rẹ̀, ó kó làálì, ó kó bá mi kìtìkìtìkìtì, ó kó làálì, ó pe Imam Habib, ó kó làálì fún, ó yẹyẹ rẹ̀ seriously ní tó mọwọ́ rẹ̀, tó mọ̀ bẹ̀rẹ̀, tó mọ̀ pé ó mọ̀ bí tó ti bẹ̀rẹ̀ pàápàá, torí pé wọ́n pè ẹ́. Content creating, wàláì, kò dìgbà téèyàn bá búyàn. You have a lot on ground tó bá lọ ọpọlọ rẹ, tó bá jókòó tí tó bá yẹ kó ṣe. A lot of things is happening that will make your good money. Wàá wo match tán ní weekend, wàá wo gbogbo Premiership náà nínú ilé rẹ ní weekend, wàá dẹ̀ tún wá padà wá wo bọ́ọ̀lù tó ti wò tán, wàá tún padà tún wá lọ rí edit ẹ̀, wàá tún jù sórí, wàá tún jù sí online, àwọn èèyàn tún wò ó lọ, òun tún make owó ẹ̀. Mọ́tò kan kó sí gọ́tà kan tó rí fàyọ kan tó ṣe kínní, ẹ̀yìn ayé ẹgbàá wọ́ ẹ̀ṣẹ̀, oríṣiríṣi ń ṣẹlẹ̀. Nígbà táwọn kan rí pé people are not making use of their brain in what they are supposed to do, ibẹ̀ làwọn tó gbé tó lọ dey create kìíní AI pé ti jáde pé ok, ẹ mọ join àwọn bèbí mọ́ bèbí kí wọ́n sọ pé bèbí ìfẹ́ bèbí, bèbí ìyẹn eléyìí lálẹ́, eléyìí ìbẹ̀rẹ̀ ń fẹ́ ọlọ́kọ̀, eléyìí wọ́n jọ ń wa mọ́tò, eléyìí wọ́n sọ pé adìẹ ń sọ̀rọ̀ olóko ń ṣe kíní kan. You just download your app. Tó bá dọ́gbọ́n rẹ̀ wá jam ẹ̀ papọ̀, adìẹ ń bẹ́lẹ̀ sọ̀rọ̀ kíní yẹn bẹ́ẹ̀ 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 lọ, because there are a lot of money on communications. You buy your data. The telecommunications are making their own money lórí rẹ̀. Wọ́n make owó wọn lórí data wọn. Àwọn tí ó wò, wọ́n sanwó, wọ́n ra data ní láti wò. Àwọn tí wọ́n bá gbé jáde, àwọn náà yìí wọ́n dunnú pé iye hours tán fi wò ó, wọ́n calculate percentage irú nǹkan tí data tán fi wo kíní rẹ̀ tí bó ṣe tó. You get paid tó bá dé stage ibi tó yẹ kán ti máa bá ẹ san. You create a lot of things with it. A rí nǹkan tí ń ṣẹlẹ̀ ní Burkina Faso lórí Ibrahim Traoré. Kí sọmọ Nàìjíríà now, but go online, go and see creativities ní nǹkan táwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn, creativity tán ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ibrahim Traoré. Analysis kékeré, ẹlòmíràn kẹ́kẹ́ gbọ́rọ̀ kékeré síbẹ̀, yóò gbéra rẹ̀ sẹ́gbẹ́ kan, yóò dẹ̀ gbé ọ̀rọ̀ Ibrahim Traoré, yóò gbé sí. Èmi wo ọ̀pọ̀lọpọ̀ nínú nǹkan nínú Ibrahim Traoré. Àwọn míì gan mi ò mọ̀ wọ́n rí, mò ń subscribe, mò ń like wọn, mò ń follow wọn. Use your brain to do a lot of things. I'm only advising you because at that time, èmi pẹ̀lú rẹ̀, I even give you a call. Gàmbàrí, I give you a call. Ẹnìkan pè é níjọ́ tó bẹ̀rẹ̀ sí mọ́ bú mi. Ẹni tó pè é yẹn, ó tún mú èmi pẹ̀lú rẹ̀ tàbí jọ sí conference call lórí ntọ́ mọ́wọ́ tọ́ mẹsẹ̀ ó mọ̀ mí rí. Ẹ̀ẹ̀kan tí màá kọ́kọ́ rí ẹ onígbèsè ayé mi, Markaz ni mo ti rí ẹ níjọ́ náà, pẹ̀lú bó o ti ṣe ń sọ̀rọ̀ sí àwọn èèyàn lórí kó sọ̀rọ̀ sílẹ̀, kó sọ̀rọ̀ tó ń bá kiri tán gbé ọ bọ̀ wá sí Markaz. Èmi wà ní Agége, mo lọ rí ra nǹkan ní mọ́sálásí Alájà lágége. Lẹ́nìkan sọ fún pé àwọn lọ Markaz yẹn nígbà tó sì jìnnà, kí ló dé? Ó ní wọ́n ní wọ́n gbé Yahya Gàmbàrí bọ̀ ni wọ́n fẹ́ wá bẹ̀bẹ̀ lọ́rùn. Ah, sípò ọmọ yẹn tó lè wá Markaz láti wá bẹ̀bẹ̀? Let's go and let's see. And I can see the seriousness tó wà lórí àwọn student, láwọn ọmọ lékéwú ní tán fẹ́ ṣe. I was there ní bàbá Mudiru tó fi sọ pé ẹ àwọn gbọ́ pé àwọn kan sọ pé, àwọn kan sọ pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Torí náà, bọ́mọ yẹn ṣe wọ́n bí lálàáfíà làwọn sì pé kó jáde bí lálàáfíà, nǹkan kan ò gbọ́dọ̀ fọ́ọ̀kan, èèrà ò gbọ́dọ̀ rìn. Àwọn míì wú kúrò ní mọ́sálásí ìjọ náà ni. But yet, lẹ́yìn ìgbà tán kúrò níbẹ̀, you still misbehave. Àwọn tán remote ẹ̀, wọ́n remote ẹ̀. Níjọ́ tá à ń gbọ́ nǹkan táwọn mọ̀mọ́ rẹ̀ gbà, kí ni ẹ̀ ń bà wá nínú jẹ́ níbi tẹ́mi gbé tí ń wò pẹ̀lú family mi lẹ́kọ̀ọ́. Ah, ṣé irun tán fọmọ yìí ní ìtàn fi wúrú wà báyìí? Èèlò ni? And you can just see it nínú ọ̀rọ̀ tẹ́jọ́ sọ lọ́dọ̀ Malam Adépọ̀jù. Wọn ò fọ́n sponsorship kó fi lọ sílùú òyìnbó, wọn ò fọ́n sponsorship kó fi lọ sí ilé kéwú.
Wọn ò rán ẹ lọ sí Mẹ́kà, wọn ò gbé mọ́tò fún ẹ, wọn ò kọ́lé fún ẹ. Gbogbo wọn sì ń lọ ìlú èbó bó ṣe wù wọ́n, wọ́n ń kóyàwó àtàwọn ọmọ wọn ṣe tó wù wọ́n. Wọ́n wá ń forí títì ẹ fàgbọ́n. Wọn náà wá bọ́ síbẹ̀, wá bẹ́ẹ̀ bẹ́ ohun jáde gbóntọ́ fẹ́ bú. Well, I'm happy for you. I'm really, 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 really happy for you wípé o ti padà realize wípé wọ́n lò. Well, I mi ò lè, I'm not yet sure, I'm not yet sure. Wọ́n ní aká bímọ ni tọwọ́ ọwọ́ rẹ̀ pé tíkà rẹ̀ pé bí òwe àwọn Haúsá, wọ́n ní aká ó bímọ, gbogbo ká rẹ̀ pé àti tọwọ́ àti tẹsẹ̀. Àwọn èèyàn wá gbàlù, wọn wá ń jó. Wèrè wá yọ lọ́ọ̀kan ló bá sọ pé ewu kílẹ̀ ń jó sí? Aká àdúgbò àwọn ni ó mọ̀ bímọ, gbogbo ìka rẹ̀ tìtọwọ́ àti tẹsẹ̀ ńlọ́mọ̀mọ̀ pé ó ní ẹ mọ̀ dunnú rọ́. Sótì wọ ọmọ ọdún 10 ni, tó bá wọ ọmọ ọdún 10, sótì wọ 20 ọdún, tó bá wọ 20 ọdún, sótì wọ 30 ọdún, láàrin ìgbà náà títí sótì wọlẹ̀ pẹ̀lú gbogbo òkan lọ́wọ́ rẹ̀ tí òfin jẹ́ pé tó jẹ́ tó jogún àbí tó ti wà nú ẹ̀jẹ̀ rẹ̀ pé tó bá yá ìka ó padà kó nú. Ọlọ́run ní sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀. Tó ń bá gbogbo ẹni tí máa ń wá oríire fún ọmọlàkì, tí máa ń wá oríire fún orí ara rẹ̀ àtọmọ ọlọ́mọ, kò gbọ́dọ̀ gbàdúrà kí ọmọ ẹlòmíì kó jìn sí kòtò. Yahya Gambari, wàláì, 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 mo bẹ́ẹ̀ yọ with this bold step you take. Mo ti máa wo ẹ lágbájá dáràn, lágbájá ṣe kínní, tí gbogbo wọn tó máa fọlọ́pàá gbéra wọn kálẹ̀ káàkiri. Mo ní case, mo ní kínní kínní tó ń bá kálẹ̀ káàkiri. I've never seen one that I've sat down to watch like this one láàrin wọn pẹ̀lú Malam Adepoju. The only advice more mo fẹ́ ní pẹ̀lú ẹ ni pé stop accusing people in such a way tó fi jẹ́ pé in tó bá ní ẹ̀rí lé lórí, in tí ẹ̀ bá sì fẹ́ máa ṣe, ìyẹn máa lẹ́kọ̀ọ́ lé lórí ni. In tó wá dùn mọ́ mi jù ní pé Ọlọ́run ní pé àwọn kan tó wà lórí ìjókòó ń bẹ yẹn, ìjókòó ọgbọ́n ń bẹ fáwọn tó lọ́gbọ́n, ìjókòó làákàyè wà fáwọn tó ní làákàyè. Ǹjẹ́ àwọn tó wà lórí ìjókòó ń bẹ yẹn, ǹjẹ́ àwọn ẹlòmíín náà ṣé wọ́n padà ń forí ara wọn rorí wò wípé nǹkan tí màá ń ṣẹlẹ̀ sí Yahya Gambari mọ̀ lè ṣẹlẹ̀ sáwọn, pé ọjọ́ ní pẹ́ o, ìpàdé wọn mọ̀ ní kò kí ń jìnnà. Inú wọn bẹ ara ẹni tó gbé mi tí nǹkan kan ò pa mí, wọn ò mọ̀ mí rí, gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ málà rí, wọn ò mọ̀ mí rí, nǹkan kan ò pè mí pẹ̀lú wọn pọ̀ rí. Wọ́n sì bọ́ síta gbangba, wọ́n bú mi, bú bàbá mi, yẹ̀yẹ́ mi, lọ sínú yàrá mi lẹ́yìn mi, lọ hu àwọn ìwà tó ń hù, ṣe fídíò lórí bàbá mi, wọ́n gbé jáde. I pretend I don't know anything because of my age father, torí bàbá mi. Wàláì, alẹ́ ìjẹta afẹ́mọ́ títí sùn, still tell me a lot of things lórí bí èèyàn ṣe máa ṣe sùúrù pẹ̀lú ilé ayé, pé lọ ṣe sùúrù. Gbogbo àwọn tó rí tí wọ́n ṣe tán ṣe fún ẹ yẹn, pẹ̀lú ògo Ọlọ́run Ọba, ò ní kú báyìí o, tí Ọlọ́run sì máa fi ṣe ìyà tó tó ìyà tó fi máa ṣe fún wọn, àyàfi tó bá jẹ̀bi wọn lókù. Ní tèmi náà sì mọ̀ ìpìlẹ̀ rẹ̀ gẹ́gẹ́ báwọn náà ṣe tí mo mọ̀ ìpìlẹ̀ rẹ̀ tí mo bó ṣe ń lọ, àyàfi tó bá jẹ̀bi, tó bá jẹ̀bi wọn pẹ̀lú bó ṣe ń lọ yìí, wàláhì tàláhì súnmọ́ bí láhì lẹ́zí láhì láhì láwà, àfà kan tó lè bá wọn wẹ́ òsì, babaláwo kan tí ó bá wọn wẹ́ òsì, irú nǹkan tí wọ́n Yahya Gambari ń wí pé tí Malam bá forí jiyàn, báwo láàrin rẹ pẹ̀lú Ọlọ́run ogun ti ṣe rí lórí ntẹ́nìkan ò ṣe tó ló ṣe, lórí tí ó mọ̀, lórí tí Malam mọ́wọ́ sí tí ó mẹsẹ̀ sí tó ló ṣe? It's wrong. O báyàn pàdé rí kọkàn wá rí pé ní tó o bá pàdé rí pé the only thing you can do is to blackmail that person, is to bully the person, yẹ̀yẹ́ rẹ̀, wá sorúkọ oríṣiríṣi ẹ̀ lọ́kàn ṣe ń bẹ nínú àwọn tó jókòó yẹn tí kò rí mi rí lẹ́yìn orí fídíò báyìí, kò rí mi rí. Ọgbọ́n àwọn bàbá kan tó ṣe kíní kan, bàbá kan tó ṣe irùngbà kan kíní kan, bàbá olórí burúkú kan, bàbá olórí burúkú kan, bàbá àbíkílẹ̀ ẹ̀chẹ̀ porúkọ rẹ̀ náà tí ò sí ń tọ́pa ìlú pẹ̀lú. Wàláì, mo fà lọ́lọ́run lọ́wọ́, wàláì, wàláì, wàláì. Lẹ́yìn fídíò ìmọ̀ pé yóò padà bú mi, Àmọ́ tí mò ń ṣe pẹ̀lú gbogbo wọn ni pé mi ò ní wọn fún lésì mọ́, torí mo ti bá Ọlọ́run ọba mi ṣàdéhùn, mo ti fẹjọ́ gbogbo wọn sùn Ọlọ́run ọba. So àbùrọ̀ mọ́ sọ pé mo fẹ́ mọ́ fèsì, a jẹ́ pé mi ò fẹjọ́ sùn mọ́ nìyẹn. Mo bá ní mo fẹ́ mọ́ fẹ́, mi ò ní pè ní pẹ́ kankan, mi ò pè kankan nínú wọn kí n pè lápèbú. Àkòbú ò sílẹ̀ láàrin mi pẹ̀lú kankan nínú wọn. Just like irú nǹkan tí Malam sọ, I was so surprised. Lágbájá ṣe, lágbájá ṣe, làkàṣègbè ṣe, tàmọ̀dù ṣe, kíní kankan, up to 15, 16. I don't want to say anything contrary to nǹkan tí Malam sọ, but the only thing tẹ́mi kàn rí níbẹ̀ ni pé, sincerely speaking, ahlu tasawuf lèmi. Tẹ́mi kan fẹ́ sọ fún Malam ni pé lópin ìgbà tí wọn bá ti ṣetán láti pé wọ́n fẹ́ ní àmójúkúrò, kán gbọ́ àgbọ́fọwọ́ di tí àwọn èèyàn ò tún máa mú wọn mọ́ ṣẹlọ̀ ni wọ́n mọ̀ pé kóòtù, torí kò sí nǹkan tán pè wọ́n ní ìsìn academic, àwọn ní litigations ni academic. Wọn oníṣẹ́ méjì, wọ́n gbé fáìlì káàkiri ni, torí pé wọ́n fẹ́ wọ́n sàn wẹ́jọ́ kiri ni, wọ́n wẹ́ni tó gùn wọn. Lágbájá òun náà mọ̀ ti wà ní camp wọn, làkàṣègbè òun náà mọ̀ in tó kù tí wọ́n ń wí ni pé you have a camp. Sincerely speaking ni mo sọ, everybody just see you like you have a camp. Ẹni tó bá ti mọ̀ pé òun bá ti fẹ́, òun bá ti fẹ́ fracas content creator tó fracas ni wọ́n wá. Ṣùgbọ́n àwọn tó bá ti ṣetán fracas báyìí, so they are all looking for a camp tó fẹ́ lọ rí dump ẹrù wọn sí, tó yẹ kí wọ́n fi tẹ́wọ́ gbà wọ́n. That is the way I see it. Ìgbà míì tí wọ́n bá ń wọ àwọn program lágbájá ṣe báyìí, làkàṣègbè báyìí, pọ́n mọ́ wọn, ọkàn mi ò máa bàjẹ́ pé, is this Islam? Ẹ gbogbo àwọn kẹtẹ kàkálẹ̀ pátápátá, kò sí Michael, kò sí Moses, kò sí Johnson, kò sí Paul, kò sí Jacob, kò sí gbogbo ẹ nínú wọn. They are all Muslims. Iná náà sì fi ń bú wa. Ah, wọ́n ní àlọ́ níta òun ni abọ́ rẹ̀ tànà rẹ̀ ní bó ti ń ṣẹlẹ̀. Nobody sees all these things. Bí irú nǹkan tó ń náà sọ, but lágbájá gbìyànjú lọ sí kóòtù ní kálukú máa wí nígbà tó bá tó ká fẹ́ padà end nǹkan ẹ̀mọ́ dá wọn lóhùn náà. Ó jẹ́ gbogbo nǹkan náà ẹbí wọ́n ṣe torí pé wọ́n kàn fẹ́ fìyà jẹ yẹn náà ni wọ́n mọ̀ ní evidence lé lórí. Now ẹ ti sọ pé ẹ̀wọ̀n ní ìsìn, you are looking for somebody, just like mo ṣe wí, you are waiting for somebody tí ó ti kó sọ́wọ́. Ẹni tó bá sì tún kó sọ́wọ́ yìí ní ìsìn, kò ní sẹ́mi ìdáríjì. All you just need is that that person must be punished. You have made up your mind already. Ẹ̀mí àìní ìdáríjì ńkọ́? Ẹ má jẹ́ káyé ọlọ́rí mú yín ní ẹ̀mí àìní ìdáríjì tó fi di pé tẹ́nìkan bá ṣẹ̀yìn, ẹ ò ní ní ìdáríjì fún. But problem I want you to go and know more is that lópin ìgbà tí èèyàn bá ti ní ẹ̀mí pé òun ò lè dáríjì yàn, kónú sì máa retí ibi tó náà gbé ti ṣe Ọlọ́run bá tọ́lọ́run bá kò ní lámójú kúrò fún un. Pé èèyàn bá ti wá ní lọ́kàn rẹ̀ pé òun ṣe tán láti máa ṣàforíjì fún ẹni tó bá ti ṣe òun, kódà kan tó ṣe, Ọlọ́run náà máa yọ́nú sí nǹkan tó ní tọ̀hún máa ṣe, yóò máa mú gbogbo nǹkan rẹ̀, yóò máa fúyẹ́. When they blackmail or ẹnìkan bá bully or say this and that, tí ó bá sí evidence lórí rẹ̀, it's his cup of tea. Ẹni tó bá pè é lọ sí kóòtù pé, ah, akadibu ṣe mí ní nǹkan báyìí, tẹ bá wọn pẹ́ ṣe, you go there to go and defend yourselves. But any reasonable human being tó ń wá ìyọ́nú Ọlọ́run ọba, tó bá ń sọ fún yín pé ẹ jẹ́ ká retí ẹni tó fẹ́ bu yín tó ká lè bá rẹ̀ ń ta bá fẹ́ gbé, wàláhì, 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 wọn fẹ́ràn yín, wọ́n bá yín ṣe jẹ́ ni. Kó mi irú kéwù yòówù tán bá láwọn ké, kó mi irú ìmọ̀ yòówù tán bá ní àwọn bá mọ̀ lójú ọ̀nà títẹ̀sìn, kó mi irú ìwé tán bá ń mọ̀ in terms of law, wàláhì, kò sí kó mi irú rẹ̀, kò sí, kò sọ́gbọ́n tí wọ́n lè dá. Ìgbẹ̀yìn irú rẹ̀ kò ní fi orúkọ dáadáa sílẹ̀ fún yàn. Why will you be waiting for lágbájá ọ̀sọ̀ fún mi gan gbé omi torí pé kó lè bá múnú bíyàn, ohun tí ó kàn yàn, ó lè bú yéèyàn, ó lè bú bàbá èèyàn, ó lè sọ bírú omi pẹ̀lú omi nínú wa mẹ́rin pé ìyá rẹ̀ aṣẹ́wó ni, ìyìn kìíní kan kì í sọmọ ìlú kìíní kan kan, this and that.
Just because a fẹ́ satisfy àwọn tó fún wa ní ₦10. Èmi personally, inú ilé Ọlọ́run ni mo wà tí mo ti sọ, tí mo ti ń ṣe, tí mo ṣe mú personally, mi ò rẹ tí mo gba ₦1 lọ́wọ́ rẹ báyìí pẹ̀lú ọ̀lẹ́ fi sọ̀rọ̀ báyìí rí. And circumstance, I was forced to become a content creator. Events ló force me to be the content creator. I keep on telling people that my platform, I have this since 2013. Since 2013. Mainly meant for my business. I'm into properties. The cost of adverts tí wọ́n gbélé nígbà náà does not warrant me láti nígbà tí mo bá gbé kínní, mo bá gbé nìkan polówó ọjà rẹ̀ lẹ́nìí, táwọn ẹlòmíì bá rí tán, bá mọ àdírẹ́sì tán, tó padà lọ rí rà tán, bá ra wọn ra lẹ́yìn mi, mo náwó, mo náwó kíní, mo náwó kíní, mo náwó kíní. Tí ẹ bá ṣe direct property to me, what will I benefit? Mo assist àwọn kan láti advertise nìyẹn, wọ́n tara rẹ̀, wọ́n ti lọ rí ra tán fẹ́ rà. So ìyẹn gbọ́dọ̀ yára rẹ̀ ní brain lórí nǹkan tí máa ń ṣe. I was so smart to do all these things at that time. WhatsApp group, I was one of, if not the first person ní gbogbo àdúgbò wa ní Ìkẹjà, bí Ìkẹjà ti ṣe rí yẹn, láti ní WhatsApp group lórí properties. The group is still existing up till now, Realtor Forum. That just do anything online to advertise yourself, to make your money towards a better Nigeria. It's my platform. So all these things, ó wà lórí YouTube, ó wà lórí Facebook náà, Towards a Better Nigeria, ó wà lórí Facebook náà. But mi ò kọ́ bí ara sí, mi ò kí ń lò, but I open it. But what I am saying here is creativity ni yóò mọ́nà béyè ṣe lè béyè ó ti ṣe ṣe. Tẹ́ ẹ bá jókòó ti pé lágbájá sọ pé, tàmọ̀dó sọ pé, kíní kan sọ pé, bàbá ńlá distraction ni, bàbá ńlá distraction burúkú burúkú ni. And kí ni ó sọ a ò wí fún yín, òkú ti bẹ̀rẹ̀. I watch one of your videos ní lọ́sàn-án kó tó kí mo wọlé iná kí mo wò. I think, I don't know where was that program. Tẹ́nìkan béèrè question kan tó ń sọ fún mi pé mi ò mọ̀, and you know it, but annoyance has made you to now turn that man to make you look like you don't understand it, and you do. Àwọn tán wo òbí kọ̀tán bí náà béèrè nǹkan lọ́rẹ̀ ló lóun ọ̀mọ́ yẹn, but you know it, but in tó ṣe sí yín yẹn ló múnú bí yín tẹ́ fi sọ pé mi ò mọ̀, and you know it. Ó béèrè kíní, béèrè kejì, béèrè, ó ń béèrè, ó tó nǹkan bíi mẹ́rin ẹlẹ́ẹ̀mọ́, because ẹ ti bí léèrè nǹkan kan àbẹ́ ti sọ nǹkan kan fún tó yẹ pé he did it wrongly, but ó ti hùwà tó ti múnú bí yín, ó ti kọjá pé nǹkan tẹ́yìn náà lẹ́yìn mọ̀ ẹlẹ́ẹ̀mọ́ mọ́, and you are talking to the whole world. And àwọn ọ̀tá dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n ń wò pé àkọ́tán bí tó bá tẹ̀jẹ́ pé àwọn aláwọ̀ à ń bẹ̀ ní ìsàbá wọn tá a bá sọ pẹ̀lú rẹ̀, ẹ̀ rí bó ṣe sọ fọkùnrin pé wọn ò mọ̀, sáré mọ́ kò níbẹ̀. So ẹ̀yin náà yọ ìbínú tó fi lè mọ́ mú tẹ́ fi mọ́ sọ pé ẹ̀ ní ẹ̀mí ìdáríjìn pé kò ní sínú ọkàn yín. Gbogbo ẹ̀yin tẹ́yin náà sì jókòó tẹ́ wo pé wọ́n ti ṣètò ọ̀rọ̀, ẹ lọ rèé tún ẹnu, ìwà àti ṣe sí yín, ẹ lọ rèé tún ṣe. Kò dìgbà téèyàn bá gba owó láti máa fi búyàn, kò dìgbà téèyàn bá gbowó láti máa fi yẹ̀yẹ́ yẹn, kò dìgbà téèyàn bá gbowó láti máa sọ ní tójú rẹ̀ ò rí. Yahya Gambari ti fún gbogbo yín pátápátá ní example kan wípé tóun bá ṣe parí pẹ̀lú Malam, tí Malam bá foríjì òun tán sẹ̀, àárín òun pẹ̀lú Ọlọ́run ń kọ́, ìyẹn náà ń kọ́. Ẹni tí ẹ búya rẹ̀ tí kìkì sóun nìkan nìyá bí, ó láwọn ẹ̀gbọ́n, ó láwọn àbúrò. Tó ń bá lóhun ò bínú mọ́, ẹlẹ́dàá àwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò tó ní, àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àwọn ọ̀rẹ́ àbúrò ẹ̀, àwọn ẹ̀gbọ́n ìyá ẹ̀, àwọn àbúrò ìyá ẹ̀, àtàwọn ẹbí ọkọ rẹ̀, ọkọ ìyá rẹ̀ kì í ṣe bàbá rẹ̀, tí wọ́n gbọ́n tí wọ́n sọ nípa ìyàwó bọ̀ọ̀dá àwọn, ìyàwó inú ilé àwọn, àbí tí wọ́n sọ nípa bàbá àwọn, bóò ní ó ṣe rí nínú ara wọn. Àwọn òyìnbó tó dá kí ní ilẹ̀ pé kán máa ṣe òun ṣe torí pé kán máa fi yẹ̀yẹ́ ara wọn, láti pé kán máa fi ṣe nǹkan tó bà nǹkan jẹ́. Why don't we use our brains? Ọ̀rọ̀ tí ò tọrọ, ọ̀rọ̀ tí ò tọrọ, lágbájá ọmọ ọkọ ni kì í sọmọ ọkọ, ọmọ àlè ni kì í sọmọ ọtán. Lọ fi bàbá rẹ̀ hàn, lọ nú ilé yín, lọ parí ọ̀rọ̀ èyí tí ó kàn. Ẹbú yàrá ya everybody, ẹbú bàbá ńlá bàbá everybody, Most especially me, tó dára láyà láyà wá sínú ilé mi. If I want to take action, sí mi ò tó take action ni wọ́n mọ̀ lé mi kiri pé sèmi náà wà, èmi náà wà di, èmi náà wà one thing God, màá wá di thing God tó yẹ pé màá náà wá dẹni tó wọ́n sọ pé ẹ máa bẹ èmi ò ní gbà. Èmi náà máa sọ pé ẹ máa sọ ẹ̀rí pé lágbájá mà ti wá bẹ̀ mí, ẹ̀rí pé lágbájá pé gbogbo ìgbà táwọn omi fi ṣẹ̀ ní ìsìn tán fi ń pò ilé àwọn tán ń pò ilé wọn tán lọ rí bẹ́ẹ̀bẹ́ lọ́dọ̀ wọn kálẹ̀ káàkiri. Sẹ́rù pé kò escalate káàkiri ni pé lágbájá ti jí débi o, làkàṣègbè ti jí lọ bí o, tàmọ̀dó ti jí lọ bí o. Is it a very is it, no, kò make sense now, kò make sense. Ẹlòmíì ó sì wòyàn títí tí báyìí tí kìí sóun ló da yóò lè wò lọ́kàn báyìí bẹ́ẹ̀ ni pé kó wọ́n pa ìwọ orí tí máa fojú rẹ on what? Tó ẹ pọ́ lọ́wọ́ ọba ló ní ẹ̀mí tó ẹ pé ibi tó ń gbé tí so lè jábọ́ lórí machine báyìí pé kẹ́mi ìrọ́lẹ̀ lọ bẹ́ẹ̀ kí jìyà kó sì dé báyọ̀ bẹ́ẹ̀. Yahya Gambari, congratulations. Malam, thank you very much for forgiving him. At least ẹbí rẹ̀ lọ́mọ ní age ẹ̀ tí kò bá tọmọ yín àbí tó bá sì ju ọmọ yín lọ, tẹ bá náà nílùú rẹ̀ nínú wà. Gẹ́gẹ́ bí òwe tí wọ́n pa fún wa ní ẹ̀kan nípa Haúsá ni pé lágbájá bí bímọ, aka bímọ ni wọ́n ní gbogbo ká rẹ̀ lọ́sàpè wèrèdé ó ní ẹmọ yíyọ púpọ̀ jù kì í wọ́dún 10 kó gbogbo ọdún kó sì tún gbogbo ẹ̀ ara gbogbo wa náà ni gbogbo rẹ̀ wà. Kálukú kálọ̀ rẹ̀ tún bẹ́ẹ̀ ṣe. Ọlọ́run bá kò ní báńkì ẹnì kọ̀ọ̀kan wá jẹ́. Wala hawla wala quwwata illa billahi al-azim. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.